Ìjẹ̀bú ọmọ èrè ni wá. Tó bá wú Jẹ̀bú, àwọn ènìyàn ní wíníwíní. Tó bá wú Jẹ̀bú, àwọn ènìyàn ní wíníwíní. Tó bá wú Jẹ̀bú, abẹ́ní rẹ̀ tó kùn sọdún alágẹmọ. Èmi ò rẹ́ ní mẹ́gùn ọgbọ́ ìbára rí. Ìran bàbá yín ló mẹ́gùn ọgbọ́ rẹ̀ mọ́. Àfijù Ìjẹ̀bú tí ń fọpọ̀ ẹ̀já pé nà. Ọmọ ẹlẹ́dìyẹ ògògò mọ̀gà. Ẹ̀dìyẹ balókun ara òrókùn. Ìbára òtún ra dìyẹ gan. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀. Ọ̀yọ̀yọ̀ máa ń yọmọ ohun tó ń ṣe ni òní lè pa ni. Ìjẹ̀bú lọmọ adúrún máa dé adúrún mọ́ṣú pẹ̀dìyẹ jẹ́. Ọmọ dúdú ilé ọmọ bẹ́ẹ̀ sè. Pupa tó mọ bẹ́ẹ̀ sè ò sí nílé. Ẹ̀yin lọmọ onígbó máwọ̀ máwọ̀. Àjòjì tó bá wọ gbòòrò yóò dẹbọra nílé bàbá tó bí yín lọ́mọ. Ìran Ìjẹ̀bú ló kọ́náwó dọ́là kóyìnbó tó dé. Òyìnbó dé tán lówó àwọn ń pọ̀ sí i. Àṣẹ ní kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀, olówó ni wọ́n ń ṣe o.
Dúpẹ́ bàbá. Glory be to the Lord in the highest. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó tún fi fún mi láti rí èyí tí ń ṣe ọdún kan tó lé lónìí nínú ìrìn àjò ayé mi, and plus one today.
Happy birthday to you, Prophet Dr. Olúfẹ́mi Ìgbókọ̀yí. Igba ọdún ọdún kan ni o, lágbára Ọlọ́run Elédùmarè. Happy birthday to you.
Ògo ni fún Jésù lókè ọ̀run. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ń ṣe fine bàrà kiri. Bèmi ò bá lè dúpẹ́, a jẹ́ pé mi ò múre. I give glory to the Lord Almighty for the grace that He gave to me to witness today that is my birthday. Today is the day that Lord has specially made for me. Mo yin Ọlọ́run lógo. Mo sì tún wá dúpẹ́ gidigidi lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́, ará, ọ̀rẹ́ ní Nàìjíríà, lókè òkun, níbi gbogbo tẹ́ wà, tẹ́ ti congratulate mi fún èyí tí ń ṣe ọjọ́ ìbí mi lónìí. Lórúkọ Jésù, people shall congratulate you for joy in the mighty name of Jesus. Lórúkọ Jésù, ìkọ̀kan nínú wa a ò ní ṣẹ́kù nítorí tẹ̀mí ń rántí ọjọ́ ìbí mi lónìí. Lórúkọ Jésù, ọ̀run á tún rántí ẹ̀yin náà sí rere. Èmi náà ni Prophet Dr. Kẹ́hìndé Olúfẹ́mi Ìgbókọ̀yí, tí mo jẹ́ olùṣọ́ àgùntàn àgbà nínú Celestial Church of Christ ti worldwide. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀fẹ́ tó fún mi lónìí. Lórúkọ Jésù, mo wá ń gbà ládùúrà fún gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́ mi, tí mò ń dúpẹ́ lọ́wọ́ yín lónìí. Lórúkọ Jésù, ẹ̀yin náà ẹ ò ní dúpẹ́ tipátipá. Oore ọ̀fẹ́ Ọlọ́run kò wá ní kákò lórí yín o. Ọdún tó ń bọ̀, fún ìwọ tó bá rí àmì ńlá ṣe lónìí, níwòye ọdún tó ń bọ̀, wọn ò ní dúró ìṣẹ́jú kan fún èmi àti yín. Àná Ọlọ́run á sì máa fọhùn nínú ayé yín. God bless you. Shalom.
Ara sọkùn mo ní sẹ́ mọ́ bọ̀ lọ́dọ̀ àwọn bàbá ẹ̀yìn ẹ̀dúnjọ́ bí èjì rẹ̀ o. Ọmọ gbórí igi rétérété ọkàn bábí èjì ló wọlé tọ̀ mí wá. Ọbẹ̀ kìsì pẹ́kẹ́sẹ́ wọn bẹ́lí alákìsà wọn sọ wọ́n dò nígbà sọ. Táyé lolú la táyé rọ bí agogo bí táyé lolú ń lọ níwájú ọmọ Kẹ́hìndé àtẹ̀lé lọ. Èjì rẹ̀ wọ́n wọlé lówó wé lọ, wọ́n wọlé ọlọ́rọ̀ wé lọ. Ẹ̀dùn gbalaja tí ń ṣeré orí igi, ilé alákìsà ni wọ́n ti ń kí wọn. Wọ́n wọlé alákìsà, wọ́n sọ alákìsà donígbà sọ, wọ́n sọ alágbèdò lóúnjẹ, wọ́n sòtòsí ìdọlọ́rọ̀ lọ́dẹ̀. Ẹ̀dúnjọ́ bí o olórí rí ọmọ táyé lòlú la ránṣẹ́ pé ó bẹ̀lẹ́ ayé wò ó jàre. Wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀ tó nílé tàlejò ní forí balẹ̀ lọ́dọ̀ àwọn bàbá ẹ̀yìn. Èmi wá forí balẹ̀ fákíkanjú ọmọ tí ń gbà kulẹ̀ ìyá gbàdọ̀ balẹ̀ bàbá, torí mo lépo nílé, mo lẹ́wà níyẹ̀wù. Èjì rẹ̀ bábí báyọ̀ ṣẹ̀ṣẹ̀, ọmọ ẹ̀dùn tí ń ṣeré orí igi, ẹ̀yin la fíjú àdàbà tí ń jẹ láwùjọ rófó. Èjì rẹ̀ ooo, ẹ̀dúnjọ́ bí ooo, mo pé ẹ wá tọwọ́ mi bòsùn ọmọ kẹ́ bá mi jẹ́.